Kò sí ohun tí a fẹ́ sọ lónìí ju ohun tó ṣẹlẹ̀ ní Kwara State lọ, ní Èrúkú ní Kwara State. Ohun tá a rí gbọ́ ni wípé lánàá yẹn, wọ́n ní special program tí wọ́n dẹ̀ fi ṣe ìsìn ìdúpẹ́ fún àwọn tí orí kó yọ lọ́wọ́ àwọn agbébọn. So Thanksgiving service ni wọ́n ń ṣe lánàá yẹn. Wọ́n dẹ̀ wà live, wọ́n stream ẹ̀ live, wọ́n stream ẹ̀ live. Ẹ rí wípé ó dàbí movie. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò tètè gbàgbọ́ pé ah, bá àwọn ṣe wá ṣe àbáwọ̀ ló ṣe wá rí báyìí, pé movie ni. Wọn ò tètè kọbi ara sí i. Àwọn people yẹn stream service yẹn live ní church CAC Òkè Ṣẹ́gun. Àmọ́ bóyá àwọn bandits yẹn, bóyá wọ́n ní àwọn agbébọn yẹn, bóyá wọ́n ní àwọn tí ó jẹ́ pé ó ń fún wọn lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀, because báwo làwọn kan ṣe máa kóra wọn jọ tí wọ́n ṣe ìsìn ìdúpẹ́ pé Ọlọ́run yọ wọ́n lọ́wọ́ àwọn agbénipa, àwọn agbébọn, àwọn agbénipa mọ́gbowó. Ó dẹ̀ jẹ́ pé ibi tó ti ń ṣe ìsìn ìdúpẹ́ yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ya bobẹ̀. Ah, àánú àwọn màmá màmá tó wà ńbẹ̀ ṣe mí, àánú àwọn ọmọ kéékèèké ó ṣe mí, àánú àwọn ọ̀dọ́ ṣe mí, àánú ọkùnrin ṣe mí, àánú obìnrin ṣe mí. Ní ìgbà tí ìró ìbọn dún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, wọn ò ríbi tí wọ́n fẹ́ lọ. Àwọn kan a rí gbọ́ pé àwọn kan sọ wípé èèyàn márùn-ún ni wọ́n ń pa lára tó jẹ́ pé wọ́n ń jọ́sìn. Ṣe ò pé wà tó ti mú èèyàn márùn-ún balẹ̀, ara àwọn yòókù àárọ̀ wọ̀ ni wọ́n wá tò wọ́n lẹ́sẹ̀ẹsẹ̀, wọ́n tò wọ́n lẹ́sẹẹsẹ báyìí tí wọ́n fi kó wọn wọnú igbó lọ ni. Ti pásítọ̀ ti pásítọ̀. Bẹ́ẹ̀ rí wípé àṣírí àwọn agbébọn tiẹ̀ wá tún padà tú. Ẹ̀wù bọ́n ṣe operate, wọ́n tún ṣa gbogbo báàgì wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti rí fídíò yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti rí, ẹ lọ sí Ìyálájé Courtroom Show, mo post ẹ̀ lánàá. Ó jẹ́ nǹkan ìbànújẹ́, ó jẹ́ nǹkan tó jẹ́ pé tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́ bá wa power tap. Ó jẹ́ nǹkan ìbànújẹ́, ó jẹ́ nǹkan tí ò mú inú èèyàn dùn rárá rárá. Níbo lórílẹ̀‐èdè Nàìjíríà gangan ń lọ? Kebbi State wà ń bẹ̀. Wọ́n kàn ẹ̀mí àwọn èèyàn ò jọ àwọn pípù yìí lójú. Wọ́n ti wọlé sí ilẹ̀ Yorùbá tí ì ṣe kékeré. Wọ́n ti wọlé sí ilẹ̀ Yorùbá tí ì ṣe kékeré. Arábìnrin kan tó wà lórí Facebook, Yorùbá Wuyì, ó dẹ̀ pariwo tó o. Ah, obìnrin yẹn try o. Ó ti pẹ́ tí Yorùbá Wuyì ti máa ń pariwo pé wọ́n ti dé o, ẹ má sùn. Mi ìwọ́n tó ti máa ń ráwọn videos yẹn, wọ́n ti wọdún ìlú báyìí, wọ́n ti tún ṣó ẹ̀ báyìí, àwọn kan ló ń rí mú báyìí, àwọn wọ́n ti tún já wọn sílẹ̀ níbi báyìí. Ibo làwọn mọ́tò yẹ wo mọ́tò tó kérò, ibo ló ti ń kó wọn, ibo ló ń kó wọn bọ̀, ibo ló ti ń kó wọn bọ̀, ibo ló ń kó wọn lọ, oríṣiríṣi pẹ̀lú àwọn èèyàn míì bẹ́ẹ̀ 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 tí wọ́n pariwo sí ìjọba létí. Èyí tó ṣẹlẹ̀ yóò dùn mọ́ni nínú rárá rárá rárá. Ah, mi ò lè sùn. Ní Kwara State ńlẹ̀lẹ̀ ìlú àǹbẹ̀, àwọn ọmọ ìyá wa ni wọ́n. Ó wà very very sad nígbà tí mò ń rí bí àwọn agbébọn wọ́n ti ẹ̀ wọnú ṣọ́ọ̀ṣì ẹ̀ wọ́n ṣe wọ́n ẹ̀rí ẹ̀wọ̀n tó wà ní ṣọ́ọ̀ṣì kan fẹ́ẹ̀ tó bíi márùn-ún, bíi mẹ́fà. Ẹ wo ọta àbọ̀n, ẹ wo ìbọn tó wà lọ́wọ́ wọn, ẹ wo ọta àbọ̀n gan bó ṣe ń dangling. Ẹ wo màmá, ẹ wo àwọn màmá, ẹ wo màmá kan wà tó sanra, bó màmá yẹn fẹ́ sá lọ, ibo ló fẹ́ sá? Àbí màmá arúgbó kò tiẹ̀ mọ ibi tó fẹ́ sá gbà.
Àmọ́ bóyá màmá yẹn gan wà láyé. Ẹwà ọmọ kéékèèké, wọ́n kàn sá lọ. Èyí tó gbọ́mọ lẹ́yìn, ibo ló fẹ́ sá lọ? Àwọn tó bá lóyún nu wọn, níbo fẹ́ sá gbà? Ẹ máa gbọ́rọ̀ ìbọn tó ń dún níta kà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 . Báwo la ṣe débi tá a wà yìí? Kí lọ́nà àbáyọ? Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó pé tẹ́ bá ní àròjinlẹ̀, tẹ́ bá rò dáadáa, inú á dẹ̀ máa dábí yín. Èèyàn fẹ́ lè máa bèèrè lọ́wọ́ ara ẹ̀ pé, Ọlọ́run, wáyé tó fi dá mi sí Nàìjíríà? Ṣé lórílẹ̀-èdè Nàìjíríà tí àwọn agbébọn tí wọ́n láwọn ń bá ìjọba, wọ́n bá wọn ṣèpàdé, lórílẹ̀-èdè Nàìjíríà tá a ti agbẹnusọ láàrin ìjọba àtàwọn agbébọn, tí Gumi ti ń sọ fún wa, tí Gumi sọ fáwa wípé ẹ kíjọba ṣe nǹkan tó bá fẹ́, wọ́n láwọn ò fẹ́ western education àbí nǹkan, ẹ wọ́n fẹ́ Arabic kan máa fi kọ́ wọn ní ìwé, ẹ wọ́n fẹ́ kinní kan kinní kan ni wọ́n fẹ́, àbí? I don't understand. Kí Gumi máa sọ pé kíjọba tún policy ẹ̀, kó tó change ẹ̀, kó tẹ́rù ọkàn ẹ̀ pa, kó change policy ẹ̀ lórí àwọn agbébọn. Ìjọba ò dẹ̀ jókòó lọ́jọ́ kankan rò pé tọ̀, ìwọ tó jẹ́ agbẹnusọ, báwo ló ṣe mọ̀ wọ́n? Báwo ni wọ́n ṣe jẹ́ agbẹnusọ? Ẹ lọ wo gbogbo àwọn videos bí tíjọba ti sọ pé wọ́n fẹ́ ṣèpàdé pẹ̀lú wọn, wọ́n wá tìbọntìbọn ni, wọ́n wá tilétilé ni, wọ́n á gbọ́kàrà dé, wọ́n á rọ́ débẹ̀ ni, wọ́n lè tọ́ bí 200, wọ́n á wà ń bẹ̀ ni. Gbogbo agbénipa wọ́n á lọ fẹ́, tìjọba tó protect wọn gan, wọ́n á tún fún wọn ní security pé wọ́n fẹ́ wá ṣèpàdé pẹ̀lú ìjọba. Wọ́n máa demand fowó. Àwọn kan fi ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Islam, wọ́n fi bojú. Gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, gbogbo ọkọ ló ní ìgbàgbọ́ wípé dandandandan ẹ fẹ́ change gbogbo èèyàn sí mùsùlùmí. You can't. Táwọn kan jókòó níbì kan pé gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà a gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, kò possible. Àkọ́kọ́ ni wípé àwọn tó colonize wa gan, wọn kì í ṣe Muslim. British, àwọn ló colonize wa ní Nàìjíríà. Ká sọ pé àwọn tó colonize wa là ń tẹ̀lé. Àwọn tó colonize wa, Christians ni wọ́n, but still náà, wọn ò dúró nídúró pé kí Nàìjíríà kó jẹ́ Christian country. Ẹ̀sìn mẹ́ta la níbẹ̀, kò sí ẹ̀ lè eradicate ẹ̀: Christian, Muslims àti ẹ̀sìn àbáláyé ni. Tó bá wà nínú wa, tó bá ń ṣe WAEC gan àbí tó ń ṣe exam, tó bá béèrè pé ẹ̀sìn mélòó lórílẹ̀‐èdè Nàìjíríà, o ò ní sọ pé mùsùlùmí nìkan, o ò ní sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan, o ò ní sọ pé oníṣẹ̀ṣe nìkan. Mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n recognize. Why tí wàhálà fi wá pọ̀ tó báyìí? Ẹ bá wa power tap àti pọ̀ tó lórí TikTok. Please help me to power tap. Adesola Akeem Bukola, God bless you, engineer Shewa. Friendship mi láti Canada, Olúṣọlá Lóńgẹ́, you are welcome. Kò possible kí country wa kó jẹ́ pé ẹ̀sìn kan la fi máa ṣe. Kí ló tà lè fi ìfẹ́ bára wa lò? Àwọn tó ń pààyàn yìí, àwọn agbébọn pa, èmi ò gbàgbọ́ pé mùsùlùmí ni wọ́n. Ṣùgbọ́n ṣe wá rí àwa tá a jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, nínú wáàsí wa, ẹ jẹ́ ká máa pè fún ìpẹ́, ìfẹ́ ohun àlàáfíà. Ẹ sì máa máa wò ó ní ilẹ̀ káàárọ̀ ojíire tá a wà yìí, tá à ń sọ Yorùbá, èdè tá à ń sọ yìí, tá a fi ń sọ̀rọ̀ tó fi ń yéra wa yìí, ẹ sì máa rí wípé àwọn kan á sì máa sọ wípé àní Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àṣẹ kankan náà. Tọmọ yẹ ẹ bá ń ṣe ẹ̀sìn kan, tó bá sọ pé ó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì má kí mọ́, Tó bẹ́ẹ̀ ṣojú kí là ń bá débẹ̀? Ẹ ṣe jẹ́ ká fi ìfẹ́ bára wa lò. Ìjẹ́nìyàn, ìjọmọlúàbí làkọ́kọ́. Tó bá jẹ́ pé mùsùlùmí ló wà lẹ́gbẹ̀ẹ́ lé mi, Ọlọ́run má yẹ pé bóyá olúwa ẹ̀ ó wúkọ́ lóru tí kò ò dákẹ́, mùsùlùmí yẹn ló máa kọ́kọ́ wá gbómi wá fún ẹ. Ìjẹ́nìyàn nìyẹn. Tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì kan ló wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ, tíyàwó ẹ rọbí gìrìgìrì tí ò sí mọ́tò, tí Kìrìsìtẹ́nì yẹn bá ní tó ní mọ́tò, tó ní ó yá, gbé mọ́tò, ẹ jẹ́ ká tètè máa gbé lọ sí hospital, ṣé wàá ní kíyàwó ẹ mọ́ wọnú ẹni tó wà lẹ́sẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run? Àwọn ni ó kọ́kọ́ dẹ́ ẹ lóhùn náà. Ìjẹ́nìyàn, ìjọmọlúàbí làkọ́kọ́, ọ̀tọ̀ lẹ̀sìn, ilé ayé ládé lábẹ́sìn. Ìtàdé ń pè ní ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ bára ẹ̀ nínú ẹ̀ ni. Yálà wípé nígbà tó gbọ́njú, o ti mọ̀ pé láti kékeré làwọn òbí ẹ̀ ti ń gbé ẹ lọ sí mọ́ṣáláṣí, o ti di Muslim yẹn. O ti gbà pé láti kékeré làwọn òbí ẹ̀ ti ń gbé ẹ lọ sí church, o ti di Christian yẹn. Ohun tó gbọ́njú mọ̀ díẹ̀ ni àwọn èèyàn tó dàgbà tó wá sọ pé tọ̀, nǹkan tó wù mí ni mo fẹ́ ṣe, mo fẹ́ ṣẹ̀sìn Islam, àbí mo fẹ́ ṣe ẹ̀sìn Kristẹni, àbí mo fẹ́ ṣẹ̀ṣẹ̀. Ẹlòmíì, ẹni tá a bí sínú ìṣẹ̀ṣe tó yẹ pé láti kékeré ló ti bá wọn lù yẹ̀rẹ̀ ẹ̀fá, láti kékeré ló ti ń ṣe gbá, láti kékeré tó ẹ̀sìn náà mọ̀ ṣe tí ó bá lọ́wọ́ àwọn òbí ẹ̀ ni. You cannot crucify that person. Ẹ̀sìn yẹn ló máa máa ṣe. Díẹ̀ ni ẹni tó dàgbà tó sọ pé tọ̀, ẹ̀sìn ìṣẹ̀ṣe ó wù mí. Bí wàhálà ìdẹ̀ sí ń ṣẹlẹ̀, ṣé tí wọ́n ráwọn tó tún jí gbé yẹn, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ni wọ́n máa ń jí gbé lójú ọ̀nà, because ẹni tí wọ́n bá tún tó ń wá bóyá àwọn tó ń travel, àwọn travellers, wọn ò kì í béèrè lọ́wọ́ wọn pé ṣé mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì. Láwọn agbénipa, àwọn agbénigbé, àwọn agbébọn, wọ́n á dà wọ́n lẹ́nu ọkọ̀ wọn nínú ọkọ̀ ní àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe ni wọ́n rọ̀ wọ́n gbó. Gbẹ̀ngà Adviser TV, God bless you. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jẹ́ ká fi ìfẹ́ lò lórílẹ̀‐èdè. Kí wàá ní solution? Ẹ̀yin ará Nàìjíríà, ó kàn wá, ó kàn mí, ó kàn ẹ́, ó kàn wá gbọ̀gbọ̀gbọ̀, nítorí pé gbogbo wa pátápátá ọmọ ìyá kan náà ni wá. Àwa tá a wà lamẹ́ríkà àbí àwọn tá a wà lókè òkun, àgbọ́dọ̀ sọ pé àtúrà àti wà lókè òkun tó ń ṣẹlẹ̀ òkàn àwọn fámìlì wa ń kọ́, mélòó la lè kó sábẹ́ kó wọn sínú báàgì ni nígbà tí ì ṣe gúdígudì. Níbo gangan láti mísẹ̀? Kí ni àbáyọ, ọ̀nà àbáyọ sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, níbo gangan, báwo lọ̀nà àbáyọ, báwo la sì fẹ́ ṣe, kí lọ̀nà àbáyọ? Torí wípé ìjọba Nàìjíríà wọ́n ń ṣe wá pé àwọn kábébù láti ràn wá lọ́wọ́, láti gbà wá, láti gba ọmọ Nàìjíríà, yálà Kìrìsìtẹ́nì, mùsùlùmí tàbí oníṣẹ̀ṣe, láti gbà wá lọ́wọ́ àwọn agbébọn. Ìkankan náà ni wá o. Ẹ jẹ́ ká ẹ̀sìn, ẹ jẹ́ á fẹ̀ sílẹ̀, ìkankan náà ni wá. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bí ẹni pé àwọn lè gbà wá. Ṣé wọ́n lè gbà wá ṣá? Ìbéèrè mi rèé, ṣé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́ lóòótọ́, ṣé wọ́n tó wàá gbà? Ìjọba alágbádá àbíjọba ológun ló lè gbà wá? Ó di méjì. Ìkẹta, àbí ká wá ìrànlọ́wọ́ lókè òkun, ìrànlọ́wọ́ òkèèrè, torí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ kìíní àná. Ayé pariwo pé wọ́n fẹ́ gba mineral resources sí wa ní o. Ẹ dákun, Àti beer resources yín, èwo wọ́n pín dẹ́nu ọ̀nà yàrá ẹ̀ rí? Ṣé ẹ bínú? Ṣé béèrè ò fàjà? Torí ẹ̀ pẹ́ búyàn lórí àwọn kan nìyí. Níjọ́ tí wọ́n ti ń pín, sister mi Adéníkè Tóyìn ṣẹwàmà, níjọ́ tí wọ́n ti ń pín àti mineral resources àti wine resources yín àti beer resources yín tẹ́ ẹ kó jọ, èwo ló pín dẹ́nu ọ̀nà yàrá yín rí? Nígbà tó ti wọlé Yorùbá, ṣé wọ́n ti kọ́kọ́ pàtó kọ́ bẹ̀rẹ̀, ilé Haúsá náà wà. Àwọn Yorùbá ní kòkàn wá kòkàn, àwọn Boko Haram ẹ̀ ilé Haúsá náà wà, àwọn òkè Ọya náà kò dọ́dọ̀ wa. Ní ìsìn ó ti délé Ìgbò, ó délé Yorùbá. Níbo ló tún kù káwọn èèyàn fẹ́ sá sí? Báwo la ṣe fẹ́ gbára wa? Nígbà tí wọ́n gbé ẹnu wá sílẹ̀ Yorùbá lọ́jọ́ kìíní àná, tí olóyè Sunday Ìgbòho ẹ wà ń bàdàn, ah, that's nice, á sọ̀rọ̀ later. Tí olóyè Sunday Ìgbòho tó pariwo lọ́jọ́ kìíní àná, ẹ jọ̀ọ́, nítorí ìtàn náà, ṣe nígbà tí olóyè Sunday Igboho ṣe pé mo jáde, mo ṣe ṣóò lọ́jọ́ náà, àwọn ará Igbó Ọrà, ṣé Igbó Ọrà ni àbí kí lórúkọ Igbó Ọrà kọ́, ṣé gànà àbí gàngàn àbí nǹkan nígbà náà, àwọn ló pariwo síta pé kó help àwọn. At the end of the day nǹkan, bó tilẹ̀ ṣe wípé nǹkan tóun náà ṣe, èmi faramọ́ bó ṣe lọ pé kó support ilẹ̀ Yorùbá, kó ràn wọ́n lọ́wọ́ nígbà tí wọ́n ké gbàjarè sí, tó dẹ̀ mọ̀ pé òun lè ràn lọ́wọ́, òun lè ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo nǹkan tó wá tì bọ́ lọ́wọ́ ẹ Yorùbá nation, èmi ò fọwọ́ sí pé ẹ kéńpẹ́ dandandan wá fẹ́ gba wọ́n ṣe ń gba nation kan yẹn. Amalgamation ni wọ́n fi jókòó tó fi pín pé Yorùbá, Ìgbò àtàwùsá. Bá a bá tún máa túká, wọ́n ó tún jókòó ẹ̀. Kì í ṣe tipátipá, kì í ṣe pé ẹ̀yà àkọ́kọ́ ló máa sọ pé òun fẹ́ lọ. Representative wà, gbogbo àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ló jọ jókòó lọ́jọ́ ṣèpàdé lọ́jọ́ kìíní àná. Nígbà tó bá tún fẹ́ máa lọ náà, àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n ó tún padà jókòó. Ṣùgbọ́n láti gbèjà, mo fọwọ́ sí i. Ká ní wọ́n ti ṣó wọ́n ká ní wọ́n ti ṣó àwọn Fúlàní nígbà náà, tí wọ́n ti jẹ́ ká mọ̀ pé no go area nílẹ̀ Yorùbá, ó ṣeé ṣe ká má débi tá a dé. Ó ṣeé ṣe ká má débi tá a dé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kí Trump má wá. Ẹ jọ̀ọ́, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ lè pè sí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, ẹni tí òye ọ̀rọ̀ ẹ bá tún yé, ẹni tó bá mọ̀ nípa ọ̀nà àbáyọ, ẹ jẹ́ ká pè. Nítorí pé ẹ jẹ́ kí n sọ o, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn aráàlú Èrùkù, wọ́n fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá, wọ́n láwọn ọlọ́pàá ò ṣe dáadáa tó pẹ̀lú àwọn. Wọn ò ní nǹkan, wọ́n ní ìbọn méjì tán fún wọn, wọ́n ní kò sọ tánú ẹ̀. Ẹ ń bọ̀ ná, ẹ jẹ́ kí n kọ́kọ́ play rẹ̀. Tó bá fẹ́ pè wọlé, màá fi fóònù nọ́mbà tẹ́ lè pè mí sí, màá fi síta. So ẹ ní oore ọ̀fẹ́ láti pè wá wọlé sórí three ẹ fi +1 sí +1 317. Ẹ jẹ́ kí n wò ó tálẹ́ ní. Hello, ẹ káàárọ̀ o, God bless you. Ẹ tí jẹ́ kí n pe fóònù nọ́mbà tẹ́ ẹ ti pè wọlé.
Bẹ̀ka sí ní nọ́mbà yín lọ́wọ́.
Ẹ ti ní nọ́mbà lọ́wọ́, mo ti rí bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n bọ́, ẹ jẹ́ sáré pè, ẹ jẹ́ pé nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí kí ẹ tó di wípé èyí tẹ́ bá fẹ́ pè wọlé, pè sí +1 317 429 7082, +1 317 429 7082. Ẹ ra sà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa power tap lórí TikTok, ẹ jẹ́ káwọn èèyàn join wa dáadáa. Kí ló ń ṣẹlẹ̀ sà? Níbo, báwo la ṣe débì? Kí lọ́nà àbáyọ?
Ṣé ní Ìbéèrè tẹ́ béèrè lórí pé báwo la ṣe dé bíbí.
Bẹ́ẹ̀ ni, kò yé mi sá.
Tẹ́ bá wo ìgbà kan tẹ́lẹ̀, a ní àwọn àlejò tó ń wá látòdì kejì tó wá ń tajà ní Nàìjíríà, tó dẹ̀ ń sùn ta, tó dẹ̀ ń padà sáyé wọn. Oníkálukú lè mọ àlejò tó ń wá yìí, ohun tó ń gbé wá, ohun tó ti ń wá, ibi tó ń padà sí, wọ́n mọ̀ iye ọjọ́ tó ń wá. Ìyẹn ni pé sí ààbò láàárín àdúgbò táwọn oníkálukú fi ń ṣọ́ra wọn sọ pé tálejò bá máa wá, wọ́n ti mọ ọjọ́ tálejò yẹn tó máa padà wá, wọ́n dẹ̀ ti mọ ibi sọ wọn tẹ̀lé dé níbi tó ń gbé bọ̀, wọ́n mọ ibi tó ti ń wá. Kọ́sà àwa Yorùbá àfààyè gba àlejò púpọ̀, ṣùgbọ́n ibi tí ó ṣe pàtàkì tá a máa ní láti kíyèsí gangan ni pé àdúgbò kọ̀ọ̀kan wọn ní yìí ò ń ṣàlùjọ̀nù, bẹ́ẹ̀ wọn ò ṣe bọ́ra tẹ́nìkan máa lóun ò lè mọ ibi tó ti ń wá. Ihun tí èmi rò pa àwọn ìjọba lè ṣe ni pé oníkálukú lẹ́rọ ìbánisọ̀rọ̀, tẹkinọ́lọ́jì ti gbòòrò, kọ́ monitor location àwọn kíní yìí ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gbàlódé, wọ́n lè mọ ibi tó oníkálukú wà. Tó bá jẹ́ ohun tí ó máa dáàbò bo ẹ̀mí oníkálukú wa nìyẹn, kíjọba ní privacy kan, ní access sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ oníkálukú, ibi tó ti ń wá, ibi tó ti ń upload gbogbo nǹkan technology mọ̀, because ibi tó ti tí nǹkan ti tó ti kó bá wa nìyẹn. Ìdàgbàsókè ṣe pàtàkì láàárín ìlú bọ̀. Báwo làwa gangan fẹ́ mójútó ṣe báwa ń lo òyìnbó yìí sìn bẹ́ẹ̀ ọkọ̀ wúkọ́ pẹ́, wọ́n mọ̀ ibi tó ń gbé, wọ́n mọ̀ ibi tó ń lọ, àti central control plate number oníkálukú, wọ́n ṣe mọ ibi tó ń gbé. Àbúrò àwọn kìnìún yìí gbọ́n gbé mọ́tò wọlé, kíjọba àwọn kọ̀ọ̀kan wà tí ìjọba máa dẹwọ́ ẹ̀ lẹ̀. Tó bá jẹ́ àwọn tó ń fi fàyàwọ́ kó mọ́tò wọlé ni, ìjọba fún ààbò láti yẹn ẹdí owó orí tó máa gbà lórí mọ́tò, ẹdí kù. Kò sí nǹkan méjì tó fẹ́ fi mọ̀ ju ibo làwọn kìnìún yìí gúnlẹ̀ sí. Ojú ètò ló dẹ̀ wá nílẹ̀ àgbè àbùtà dẹ̀ nílò sí ni pé ojú fún ojú ni. Ìwọ tíjọba ti rí owó mọ́tò orí ẹ̀ fún owó nǹkan tẹ̀ ń kó wọlé tó ti ṣọ̀nà lẹ̀ pé ẹ máa wọlé, àwọn owó pérése ni kẹ́ máa fi gbé wọlé. Ìjọba ti mọ bó ṣe máa gbètò ẹ̀. Aṣáàrá àwọn kan tó yẹ pé nílùú òyìnbó yìí, aṣáàbí nǹkan tó yẹ pé kòkòrò kan máa jẹ nǹkan báyìí báyìí nínú oko, wọ́n dẹ̀ máa lọ kó kòkòrò míì wá tó ń jẹ irú kòkòrò yìí ọ̀hún yẹn.
Bẹ́ẹ̀ni, yes.
Irú method tó yẹ kíjọba lò nìyẹn, àìdẹ́wọ̀n kankan lẹ̀ láti mọ ibi táwọn kìíní yìí ń gúnlẹ̀ sí. Ẹ̀ṣọ́ orí omi wa kìíní yìí máa ń jẹ mí lọ́kàn pé àwọn tó ń kẹ́rù wọlé yìí, àwọn ṣe ń kó àwọn oríṣiríṣi tó ń kẹ́rù wọ Nàìjíríà yìí tó náà wá ń bá wa ṣòwò, tó máa ń padà lọ, kí làwọn kìíní yìí ń kó kúrò lórí ilẹ̀ wa, ǹjẹ́ àmọ́? Ẹ̀jẹ̀ tí mo dá, ó dàbí onímọ́tò tó lọ, tó ń rìn àjò lọ́fẹ̀ẹ́, tó bá padà bọ̀, kò ní gbé sọ́lẹ̀, á gbé sọ́lẹ̀. Kí ló ń kó wọlé? Kí ló ń kó bá káwa náà? Ìjọba nìkan ò lè ṣe, àwa náà, àwọn civil servant tó ń fi sí gbogbo orígun wọn kọ̀ọ̀kan kìíní, ká tọ́jú, ká fi àkànjú àwa, ká kọ̀wé ìbáṣọ. Bí òun tó bá jí owó yìí kó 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 kó, tí jàǹdùkú bá wọlé, á padà pàwọ́ náà lára. Ẹ jẹ́ ká ṣòtítọ́ fúnra wa.
Náà báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ àwọn bandits báyìí?
Ìfẹ́ ti wà láàárín wa tẹ́lẹ̀, kó ní kálukú bọ̀. Tó bá ti bandit ni.
Àwọn bandits.
Káàkiri láwọn, ẹ jẹ́ kí kò ṣe fún ọ̀rọ̀ àti kówó jẹ, kó ní kálukú wọn tó ń wọ community ẹ̀ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Ìgbà kan bọ́mọ kan dáràn ládùúgbò, tó bá ń wò sẹ́yìn ní 80s, bọ́mọ kan dáràn ládùúgbò, tó bá fẹ́ mọ orúkọ ọ̀yá tó bí, tó bá fẹ́ mọ orúkọ ọ̀bá tó bí, ẹ lè sẹ́nu ọ̀nà àgbàlagbà kan, ẹ mọ̀ pọ̀n rí ẹ̀ tó bí. Àwọn kìnìún yóò ṣàlùjọ nù but àti lose ẹ̀ báyìí because ìdàgbàsókè ti dé. Gbogbo ilé onílẹ̀, gbogbo agbolé náà ti sọ lé sórí gíga, àlejò tó wọ́n ti fi rent fún àlè mú oníkálukú, ṣùgbọ́n tẹ́lẹ̀ àwọn tó ní kálukú ń tà.
So ẹ ṣeun sir.
Ẹ ṣeun.
Yes sir. Nínú point tí uncle sọ nípa technology, ẹ jẹ́ kí n mú yẹn dání, torí pé àwọn agbébọn yìí, ṣe mọ̀ wípé tí wọ́n bá gbé èèyàn tán, wọ́n máa ń pelé, wọ́n máa pe ọ̀nà lá máa pè pé ẹ̀wù ẹ̀ bá lé sọ̀rọ̀, bálágbájá sọ̀rọ̀. Ṣé wọn ò lè track wọn ni? Ṣé wọn ò kí lè track wọn ni? Torí ní 2020, ṣé yẹ 2020 ni, nígbà tí Amẹ́ríkà tó fẹ́ wá gbé kan lára ọmọ wọn bì tí àwọn Boko Haram gbé, Videos yẹn wà káàkiri, tí wọ́n ṣe operate, tí wọ́n ṣe land, tí wọ́n ṣe wọ camp wọn, tí wọ́n da kẹ́míkà sílẹ̀, tí gbogbo wọn sùn lọ rẹ́rẹ́rẹ́rẹ́, tí wọ́n sì gbé ọmọ tó fẹ́ gbé tán gbẹ̀ gbé sínú helicopter tán gbé lọ. Ẹni tó bá nídìí fídíò yẹn, mo ní lọ́wọ́, ẹ wá sórí WhatsApp mi, mo lè send ẹ. Bá sọ ẹ bá request fídíò yẹn, mo lè send ẹ sí yín. It was a very clean job. Ṣé tó bá àwọn pípọ̀ yẹn náà tó ṣe sùn lọ, tó da kẹ́míkà sílẹ̀, tí gbogbo wọn ti sùn lọ láàrin 2 minutes gbangba wọn tó ti bọ́lẹ̀, tó ti gbé gbogbo wọn náà, wọ́n lè da kíní yẹn sílẹ̀ kó ṣá gbogbo wọn dànù inú igbó, inú igbó, inú igbó, inú igbó. Ṣé gbogbo àwọn igbó yẹn kò lè dilẹ̀ lẹ̀ ni? Ṣé kò sí nǹkan tó lè ṣe, tó lè fín sí gbogbo igbó yẹn, tẹ́ pé gbogbo igbó yẹn á dẹ̀ rẹ̀ dànù, tó máa wọ́wé dànù, téèyàn á máa rọ̀ ọ̀kan tí wọn ò ní rí bùbá kankan? Ṣé kò sí nǹkan tá a lè ṣe ni lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ẹ̀dẹ̀ ní kí Trump mọ̀ wá. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí ológun gbàjọba. Mo fẹ́ share, ó yẹ kí n ṣe, mo ń bọ̀, ẹ jẹ́ kí n share show yìí lórí political page mi. Mo fẹ́ share sí Alájẹ political page. Mo fẹ́ káwọn, ah, mo fẹ́, ok, nǹkan tí mo fẹ́ play fún wa, ẹ jẹ́ kọ́kọ́ share náà. Mo ń bọ̀ náà, ẹ jẹ́ share sórí political page mi náà kí wọ́n rí. Mo fẹ́ káwọn olóṣèlú rí dáadáa. Ẹ má bínú o. Ẹ jẹ́ ká jẹ́ kán rí. Jẹ́ kán rí. Let me share it another. Ẹ má wò, ẹ jẹ́ kán rí. Torí kan la máa mú bẹ̀. Ẹ bá mi share o. Ẹ share ètò yẹn, ẹ share, ẹ share, ẹ share. Yeah. Ẹ jẹ́ kán rí. Kí ni ọ̀nà àbáyọ? Ẹ̀ ń sọ ń sìn. Àfẹ́ káwọn ìjọba ológun, àfẹ́ kan gbàjọba. Bàbá Tinubu, ẹ ò fẹ́ gbéjọba sílẹ̀. Ẹ fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kákùtò báyìí, ẹ fẹ́ kúrò báyìí. Ẹ fẹ́ kólógun ó gbàjọba. Ẹ sì fẹ́ ìrànlọ́wọ́ òkèèrè, ẹ fẹ́ kí Trump wá. Kí lọ́nà àbáyọ? Gbogbo àwọn ọmọ tí wọ́n tì sẹ́nu iṣẹ́ ológun yẹn, àwọn ẹlòmíì, àwọn ọmọ kéékèèké, wọ́n ti pa wọ́n dànù tán. Ṣé ẹ mọyì àwọn ológun kan, àwọn ọmọ ológun tó ti kú dànù lórílẹ̀‐èdè Nàìjíríà? Nígbà tí àwọn ọ̀dọ́ èrùkù tí wọ́n ń bínú, tí wọ́n sọ pé ìjọba ọlọ́pàá ò ṣe dáadáa, ìjọba kìnìkan kìnìkan, àwọn ọlọ́pàá wọn ò ṣe dáadáa fáwọn, wọn ò ṣe kìnìkan nǹkan. Mo tún rò padà nínú ọkàn mi pé ṣé àwọn ọlọ́pàá tẹ́ ẹ̀ sọ yìí, ṣé àwọn ọlọ́pàá tẹ́ ẹ̀ sọ yìí, ṣé wọ́n ní nǹkan tó wọ́n fẹ́ fi gbara wọn lẹ̀ ni? Àwọn ọlọ́pàá, ṣé àwọn gan lè gbara wọn lẹ̀? Ká tó máa tẹ̀síwájú, ẹ má gbàgbé iléeṣẹ́ Sisi Alágbo fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ní ìdádúró ọmọ bíbí, tàbí tí ẹ ń wá ọmọ tẹ́ ẹ̀ tí ò bímọ rárá, tàbí tí ẹ bá ní ìju yẹn fibroid, ẹ kàn sí Sisi Alágbo. Wọ́n ṣe parí ìpàtẹ ní adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó attend ìpàtẹ ẹ lọ́dọ̀ Sisi Alágbo. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ wípé o ní ìdí ìrànlọ́wọ́, má díjú mọ́lé o. Tó bá ní ìdí ìrànlọ́wọ́, má díjú mọ́lé, kàn sí Sisi Alágbo. Ìyẹn tó bá ti ní í ṣe anything tó bá ti ní í ṣe pẹ̀lú ẹ tó bá send, ẹ tó send message mi, mo wà lórí show, má disturb mi. So 0814597 4370, 08145974370. Òun ni nọ́mbà Sisi Alágbo. Ẹ kàn sí Sisi Alágbo, ẹ má gọra yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń dọlọ́mọ, àwọn tó ti ní ìdádúró ọmọ bíbí, gbogbo pápátá ni wọ́n ń lọ dúpẹ́ ń sìn tọ́lọ́ Elédùmarè tó sì ti ti ọwọ́ ẹ̀. Bó ṣe jẹ́ ọmọdé, àìmọye ni Ọlọ́run ti ti ọwọ́ ẹ̀ tó ti sọdọ̀ lọ́mọ. Kọmíṣánná àwọn ọlọ́pàá ó lọ sí Èrúkú, àwọn ọ̀dọ́ fi ẹ̀hónú hàn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Olórí ọ̀dọ́ máa sọ̀rọ̀.
Nínú iṣẹ́ yẹn ló máa wà. Ẹ̀ka mẹ́ta tó ní la ní ìta fẹ́ sọ fún sáìkì. Sẹ́dá àwọn ọlọ́pàá wa, wọ́n fún wa ní problem.
Wọ́n lọ́lọ́pàá fáwọn ní problem.
Yes, big problem.
Big problem.
Wọ́n à lè ràn wá lọ́wọ́, wọ́n tún pa kó wà láàyè wa.
Wọ́n ní àwọn ọlọ́pàá Èrùkú, wọ́n ní wọn ò lè ran àwọn lọ́wọ́, wọ́n ní wọ́n dákún ìṣòro, wọ́n tún dákún ìṣòro ayé àwọn ni. Power tap, ẹ bá power tap, please. The only thing you can do for us is to power tap on TikTok, please.
Nínú àwọn lẹ́ńtà sí.
Tẹ́ bá ti power tap, ṣé kí n pa kẹ́ lọ join Facebook and YouTube.
À ń sá síbẹ̀. Nínú wọn náà, wọ́n gbà kan lọ, wọ́n gbé lọ. A gbìyànjú sí wa.
Nínú àwọn gbìyànjú.
Nígbà tó wọ́n ń gbìyànjú nínú àwọn tó ń fún níbọn pé tó lọ pé akányàn tó ń rí bíìsì sí wọn ní ara, kò sọ́ta. Kò sí ọta, kí la fẹ́ ṣe?
Kò sọ́ta nínú ìbọn.
Ibi tó wọ́n sáré, a tó wọ́n náà pé ẹni tó ní ọta méjì tó lọ kó wá tó ti kíní. Òun làwọn ọlọ́pàá tó dé náà tó ní ìjà sí.
Àti ẹ̀rọ náà gbà.
Ibi gbogbo ẹ̀ tó wá tọ́jú pátápátá.
Wọ́n lọ́lọ́pàá tún dé, ọlọ́pàá tún yin tear gas sáwọn. Wọn ò níbọn, ẹ wá dúró bọ́ bó ṣe nú kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ yẹn. Wọ́n láwọn tún wá rí ìbọn méjì, wọ́n ní kò sọ́ta kankan nú ẹ̀. Àwọn tó wá ń sáré káàkiri bí àwọn tiẹ̀ lè rọ́ta méjì, káwọn náà ti èyí, káwọn náà ṣe bíi pé àwọn wà nílé. Wọ́n láwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n fi tear gas, àwọn ò tiẹ̀ wá lè ṣe anything. Àwọn ọlọ́pàá náà, ṣé ká sọ pé bẹ̀rù ni? Ẹ máa bá wa power tap lórí TikTok o. Ṣé ká sọ pé bẹ̀rù ni? Ṣé ká sọ pé bẹ̀rù ni, ẹ̀yin ọlọ́pàá?
Iṣẹ́ tó yẹ ká wá sínú ìgboro ń bí, wọ́n dó sí títì.
Wọ́n kó lẹ́nu gate.
Ẹ gbọ́ pàpà pàpà.
Ọlọ́pàá. Ibi ìyá kan ló bá wọn náà.
On the wrong road. A ṣe everything. Pé ọ̀kadà ẹ̀ lé wọn, wọ́n sì lọ. Àwọn òkú ti dín
Àwọn òkú ti kú church.
Náà wà náà sọ sí lánàá.
Àwọn òkú tó kú.
Number two, èèyàn ní sọ kó kú síbẹ̀ o. Ó bá dẹ̀ kú síbẹ̀, mo kú lórí òkú mi ò dẹ̀ ní kú.
Ọmọ para náà.
Nísìnyí, local government chairman wa.
Local government chairman.
Wọ́n sí dáadáa rárá. À ń gbélé eruku wà náà ń pè mí.
Ẹ jẹ́ ká continue níbòmí. Wọ́n fi ẹ̀sùn kan local government chairman. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká wo continuity. Ẹ má bínú.
Ìyẹn wà níbẹ̀. Nǹkan tí sàmà ṣe fún wa lódodo, àjẹmọ́ di ara wọn, ṣùgbọ́n bàbá ní ìlú wa wọ́n wá.
Olóṣèlú ṣé chairman ní láyẹta ni?
Ìgbà tó lẹ̀ kí gbogbo ẹ̀mọ́ wa lọ́wọ́ nísìnyí. Kò sí èèyàn wa kankan. Kábíyèsí tí wọ́n ń gbà wọn ni wọ́n kàn wọ́n ní pépà.
Ah, kábíyèsí orí adé òdà yẹta. Ah.
Kábíyèsí eruku sì ti ń sẹ́. Àwọn òfin ọba wa wọlé, àkọwọlé. Ọwọ́ àfẹ́ kúlà. A lè mọ́ ní kankan tá gbé fún wọn, ṣùgbọ́n ọba wa ó jẹ́ pàtàkì, ó sì jẹ́ gbòǹgì ràn wá. Ẹ bá fẹ́ rí ọba wa fín, àwọn àgbẹ̀ á rí fín lòdì fún wọn. Kò sí tàbí rí láyé tàbí pọ́nlé. Wọ́n wo sọ́sà tó ṣẹlẹ̀.
Àpò yẹ́sà gbogbo ìrànlọ́wọ́ tá a máa ṣe fún wa. Àwọn tọ́lá kan wà tó bá lè ràn wá lọ́wọ́ kó fún wa ní ìbọn. Méjì méjì, nǹkan méjìlá ní. Gómìnà sọ yìí, ìmí wà tó jẹ́ 8, ìmí wà tó jẹ́ 6. Pẹ̀lú fílípù ní àná nínú gómìnà kọ̀ọ̀tà tó ní ìwọ́n tó bẹ̀rẹ̀ lọ́kùnrin. Ọ̀pọ̀ tí wọ́n pa yẹn alájà.
Nínú ìbọn tán tún ní méjì tán tún ní, wọ́n tún gbé kan lọ́nbẹ̀. Àbẹ́ẹ̀ rí i pé ìyẹn tún lágbára díẹ̀. Wọ́n fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá tó wà ní Eruku, ṣùgbọ́n àwọn ọlọ́pàá yẹn náà, ṣé n tí àwọn pípò yẹn gbé dání, ṣáwọn ọlọ́pàá wa gan ni ọlọ́pàá tó yẹ pé wọ́n máa ń ka ọta ìbọn fún wọn, pẹ̀lú àwọn tó gbé ọta ìbọn tó kọ́kọ́ tiẹ̀ kọ́ dàbí 200 lẹ́ẹ̀lẹ́ẹ̀kan náà on stop gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Gbogbo ntọ́lọ́pàá gan ní station bóyá ló tó 50. Up to now, mi ò tí mọ̀ ọ̀rọ̀ mi ì mọ ọ̀nà àbáyọ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Èmi kàn máa rọ̀ wá, pàápàá jùlọ àwa tá a jẹ́ arìnrìn àjò, ẹ jẹ́ ká ṣọ́ra lásìkò tá a wà yìí. Kí gbogbo arìnrìn àjò kó ṣọ́ra. Ṣé ẹ dáwọn ìlú kan wà láwọn Kwara yẹn tí wọ́n súnmọ́ ibi igbó, as in tí wọ́n wà isolated? Bí èèyàn bá ní arúgbó ń bẹ̀, bó bá ṣe láìkí wọn, tó bá ṣe láwọn èèyàn ń bẹ̀, ó better kó lọ mú wọn kúrò ń bẹ̀. I'm telling you, because mo ṣàkíyèsí wípé àwọn ìlú tó wà níbi ojú ọ̀nà, tó wà níbi ẹ̀gbẹ́ igbó yẹn, wọ́n ń dà wọ́n láàmú gidi gan. Ní Yàgbà West, ó láwọn bí ìlú bíi méjì tí wọ́n ti lé wọn tán, tí ò sí ẹyẹ nínú ìlú yẹn mọ́. Bí ẹlòmíì ṣe kọ́lé tó dáa, tó ṣe lóko, tó ní gbogbo ẹ̀, ó fi gbogbo ẹ̀ sílẹ̀, ó sàsálà fẹ́mi ẹ̀, kò sí ẹyẹ nínú ẹ̀. Nígbà tí pé ní gbogbo ìgbà wọ́n kàn máa wọnú ìlú, wọ́n á kàn kó wọn, wọ́n á dà wọ́n láàmú, wọ́n á ní kó lọ máa mú millions wá, 10 millions, 10. Lọ́jọ́ kìíní àná dẹ̀ rí tí ọ̀rọ̀ à ń gbé ní pamọ́ yìí tó kọ́kọ́ ṣẹlẹ̀, tíjọba mú Evans, up to now wọn ò tí ì pa. Up to now àmọ́ kókó. Ẹ ti jẹ́ káwọn Nigerians, ẹ ti jẹ́ káwọn kan rí pé business yẹn wà lucrative, bọ́nú àbáyọ láti gbowó ni ṣáà ti jíyàn pamọ́. Ká ní lọ́jọ́ kìíní àná, nígbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ ṣe kẹ́kẹ́ síta, kó jẹ́ kẹ́ni àkọ́kọ́ lẹ ti kọ́kọ́ fi jófin ibi tá a wà yí, bóyá àbá má sì ń bẹ. Níbi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Nàìjíríà ń sìn, ta la fẹ́ ké sí? Pé owó gan tí wọ́n ń gbé, owó tí wọ́n máa ń gbà yẹn, ṣé kò sí nǹkan kan tí ìjọba lè ṣe ni? Èmi béèrè, mo fẹ́ kéèyàn máa dá mi lóhùn under comment section, please. Owó tí wọ́n ń gbà yẹn, ṣé kò sí nǹkan kan tí ìjọba lè ṣe? Ká ní rúbì ni wọ́n á ti mú owó míì mọ́, wọ́n á ti mix owó míì mọ́, tẹ́ pé ibikíbi tó bá ti ná owó yẹn, wọ́n á rí, wọ́n á mọ̀ pé owó àwọn bandit lélẹ̀, ẹni gbé wá dáràn, ẹni náà dáràn. Wọ́n á ti track wọn. Nígbà tí Amẹ́ríkà bá lè tó dídí Amẹ́ríkà track kan lára àwọn ọmọ wọn, US Army tí wọ́n gbé ń gbà yẹn níbí, lára ọmọ Nàìjíríà nìṣòwò citizen tí wọ́n gbé ń bì nígbà, ṣé ọmọ sì Nàìjíríà ni ọ̀bọ yẹn? Kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà, commandant wọn báyìí tí wọ́n wá gbé, tí wọ́n gbé nǹkan wọn bì, ẹ dẹ̀ sọ pé wọ́n nílé track wọ́n ń ṣara wa náà, wọ́n dẹ̀ track ẹ̀ láti bẹ̀ yẹn, wọ́n dẹ̀ gbé, wọ́n wá gbọ́mọ wọn. I think we can do better, Nigeria. Ṣèbí ńgbà tí ibì kan ni wọ́n ṣàgbà kó gbogbo àwọn ọ̀tá àbọ̀ yẹn wọlé. Àwọn ọlọ́pàá tẹ ní wọ́n sá sẹ́yìn sí, àìmọye ọlọ́pàá míì tó wà lójú ọ̀nà, tó wà ní checking point níbi tó yẹ kó ti ṣiṣẹ́ bọ̀, nítorí pé owó tó ń fún gan ò tó, salary tó ń gbà kò tó nǹkan kan, tó bá dójú ọ̀nà, tó bá ní kó gba tọ́rọ́ kọ́bọ̀, á gbà lọ́wọ́ wọn, á dẹ̀ fi wọ́n lẹ̀. Ẹlòmíì Níbi tó yẹ kó ti rí, tó ti rí, tó yẹ kó sọ, kò sọ. Tó yẹ bá dẹ̀ ń sọ̀rọ̀ pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, na lie na lie, nígbà tó máa di na true kọ́. Tá a bá ní ká dákẹ́, ká fọwọ́ lẹ́rán wípé ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ pé kò kàn wá, ṣùgbọ́n wọ́n ti wọlé Yorùbá báyìí, kí lọ́nà àbáyọ? Èmi béèrè ní o, ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ẹ lọ́nà àbáyọ fún wa? Nígbà tí Nicki Minaj, nígbà tó ń sọ̀rọ̀, rapper yẹn tó ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣekúpa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà sọ pé òun fọwọ́ sí i kí ìjọba Amẹ́ríkà kó dákun, kí wọ́n dábọ̀ wípé kí wọ́n wá ṣàánú àwọn èèyàn wa ń bí. Bẹ́ẹ̀ lára àwọn èèyàn kan tó sì dúró tí wọ́n sì sọ̀rọ̀ òṣèlú, wọ́n sì sọ̀rọ̀ election 2027, 2027. Sọ̀rọ̀ ọ̀rọ̀ election ló kù báyìí, sọ̀rọ̀ election ló kù wá kù báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan táwọn sọ nìyẹn, ní tó bá wa nìyẹn sìn. Ṣé n tó bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn? Ní ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń kú, tí ẹlòmíì ń jáde tí ò wọlé, ẹlòmíì ò tí ì róúnjẹ jẹ, wọ́n ní kó tún máa mú wá. Ṣèbí bẹ́ẹ̀ yóò bá lówó, kò sẹ́ni tí ò mọ̀ pé èèyàn mú. Kò sẹ́ni tí ò mọ̀ wípé àti jẹ àti mú kò rọrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà nìkan o, ṣùgbọ́n ti Nàìjíríà yẹn tún gògò. Tí Nàìjíríà lékìrì kan, kò sẹ́ni tí ò mọ̀. So èèyàn ò tí ì jẹun kánú, ó tún gbé nínú ìfòòró, nínú hílàhílo. Ṣéni tí ò tí ì jẹun kánú tẹ wá sọ pé ẹgbẹ́ yẹn ẹ̀kan pé kó lọ mú 100 million wá, kó lọ mú 50 million wá, bó lẹ fẹ́ kó ti rí? Àwọn kan bẹ lórí àkéte àìsàn tí wọ́n sì wá pé àwọn fẹ́ ṣiṣẹ́ abẹ kan, àbáwọn nídìí owó kan, àbáwọn ń wọ́nà kan. Ọ̀tọ̀ làwọn case yẹn. Àwọn category àwọn ẹnìkan wà, à bí báwo ni mo ṣe máa sanwó, bóyá mo fẹ́ kọ́ṣẹ́, báwo mo fẹ́ sanwó ìkọ́ṣẹ́, ọmọ mi fẹ́ ṣe freedom, ọmọ mi fẹ́ lọ sí school, ọ̀tọ̀ làwọn yẹn. Ẹ̀yin ẹ̀ wá wo category by category, ẹ wá gbé ẹni tí kò ní, tí ò rí jẹ, tí ò rí mu, ẹ wá gbé pamọ́, ẹnì káwọn family ẹ lọ mú wa. Family tẹni kó lọ mú wa gan kó ní ₦1. Èló lòṣìṣẹ́ ìjọba ń gbà tí wọ́n máa gbé èèyàn pa, wọ́n máa demand for millions of naira? Níbo náà ti fẹ́ rí? Recently wọ́n mú case kan wá, wọ́n ní ẹ pé ọmọ kan ó ń ṣiṣẹ́ nínú farm ìkan lára àwọn governors ní Nàìjíríà wa yẹn. Nínú oko gómìnà yẹn ni wọ́n ti gbé. Ìgbà tí wọ́n jiyàn gbé nínú oko governor, wọ́n ní governor ló ní farm, bọ̀bọ́ yẹn ń ṣiṣẹ́ nínú farm yẹn, wọ́n wá jí gbé. Ìgbà tó wá jí gbé, wọ́n náà wá béèrè bóyá 55, wọ́n béèrè bóyá 55 million àbí nǹkan. Aṣojú àwọn aṣojú gómìnà sí farm yẹn, wọ́n ló wá sọ pé káwọn òbí ẹ̀ kan gba ₦2 million. Ọlọ́run bá wọn yanjú ẹ̀, òkan lọ wá bó ṣe máa wá ìyókù. Wọ́n wá ké gbàjarè wá sọ́dọ̀ mi. Mo wá béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n fẹ́ ẹ. Wọ́n ní wọ́n gbé ọmọ ẹ, ọmọ àwọn wà níbì kan, gómìnà ló ní kíní kan. Ní ẹ jẹ́ ká fọ́ gómìnà yẹn jáde, ká pariwo gómìnà yẹn síta. Àwọn ní rárá, ká má dárúkọ gómìnà o, pé torí pé wọn ò fẹ́ kí wọ́n wá ṣe nǹkan fọ́mọ yẹn. Wọn gómìnà, wọn ò fẹ́ kódà kí wọ́n wọ́ gómìnà. Kíní kan owó làwọn nídìí. Mo ní ẹ gbádùn, ẹ sick. Ọmọ yìí ń ṣiṣẹ́ nínú oko governor, èmi jẹ́ governor ni, governor tó lówó lọ́wọ́, ẹni ká wọ́ díẹ̀, ká pariwo ẹ̀ síta, ká bóyá dẹ̀ bẹ́ẹ̀, ká bẹ́ẹ̀ bóyá àtú àtú tá máa fi dárúkọ ẹ̀ lórí social media lẹ́ẹ̀mejì, yóò lọ wá bí wọ́n ṣe gbọmọ yín jáde. Ẹni kọ́ máa dárúkọ gómìnà, èmi ní kébì wá máa bá yín rèsì owó ẹ kúrò. Nígbà tó bá ká yín lára, ẹ làwùn, ó sì ń rìn yín ni, kò ì já yín jẹ. Ẹ tún máa gbà lọ́wọ́ ẹ tí ò ní. Ẹ máa bá gómìnà, odidi gómìnà, á máa sanwó, á máa bá gómìnà dáwó. Irú nonsense wo nìyẹn? Ó ń ṣiṣẹ́ nínú farm gómìnà, wọ́n gbé.
Yẹ kó sanwó, ká má bá ṣe máa bá sọ̀rọ̀, bóyá pa la máa pè ní o tí ò bá fẹ́ dáhùn, àbí kí bí gómìnà go mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ ní ẹ kó má jẹ́ kó mọ̀ kó ẹ jọ̀ọ́, ẹ clear road náà kúrò níwájú mi. Mi ò báyọ̀ dárú owó yẹn, mi ì lè báyọ̀, mi ì lè báyọ̀ contribute irú owó yẹn láyé. Nàìjíríà tá a bára wa nìyẹn. A lot of people ni wọ́n ti jí gbé. Wọn ò lè máa jíyàn gbé kẹ́ máa continue kọ́ máa ní pé wá sórí social media wọ́n jíyàn gbé. Èèyàn mélòó náà fẹ́ dáwó fún lórí social? Ok, gbogbo àwọn tó ké kẹ́bì báyìí, èlé la fẹ́ dá fún wọn? Mo la ti fẹ́ rí àwọn tó tún kó nírọ̀lẹ́ àná ní church. Ẹ mọ̀ yí pé ní church yẹn wọ́n ṣe thanksgiving lánàá ni. Could you believe pé ní church lánàá ní CAC Òkè Ṣẹ́gun yẹn, wọ́n ń ṣe ìdúpẹ́, ìsìn ìdúpẹ́ pàtàkì ni wọ́n ń ṣe fún àwọn tí Ọlọ́run kó yọ lọ́wọ́ àwọn agbébọn. Agbébọn ṣẹ̀ṣẹ̀ wà wá, ó ṣẹ̀ṣẹ̀ wà kó ogun wọn. Pásítọ̀ ló fi léwájú, tí pásítọ̀ pé àwọn ọmọ àti agbòfọ̀ àbí kí ló ń pè ògbùfọ̀ pásítọ̀, gbogbo wọn pátápátá ni wọ́n kó lọ. Thank you so much, Lady B. God bless you. Thanks for the gift. Ti pásítọ̀ tí gbogbo wọn náà kó lọ. Gbogbo àwọn ọmọ Kwara State, mo expect kí gbogbo yín kẹ́ ẹ ti jáde sórí social media, kẹ́ ẹ ti máa sọ̀rọ̀, kẹ́ ẹ ti sọ pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀ nílùú yín o. Mo expect gbogbo àwọn tó jẹ́ speakers Yorùbá kan bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ pé ah, nǹkan báyìí báyìí ló ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Ọ̀rọ̀ yìí a ti ń pè lówó, ó ti láàrónú o. Báwo la ti fẹ́ ṣe láti jẹ́ pé láti dáàbò bo àwọn ẹ̀mí àti dúkìá? Ilẹ̀ Haúsá wà ń bẹ̀, ilẹ̀ Yorùbá wà ń bẹ̀, ilẹ̀ Ìgbò wà ń bẹ̀. Mo fẹ́ béèrè ni, ṣé gbogbo Nàìjíríà ń sìn ṣáwọn people yìí wọ́n fẹ́ máa kó wa ní papá mọ́ra ni? Níbo la fẹ́ sá sí? Ṣé gbogbo èèyàn ní ó mọ ogun plane látàbújá lọ sí Èkó ń sìn 300,000, 350,000 ní àlọ́ nìkan ni o. Tó bá tún padà lọ wà tún wá, á jẹ́ pé o fẹ́ gun bàálù lásán, wà ní ₦700,000. Ṣé gbogbo èèyàn ló lè ṣe ló lè ṣe? Ṣé wọn ò ní èèyàn ò ní rìn lójú títì mọ́? Ọ̀tẹ̀lẹ́ni tó rìn lójú títì, ẹlòmíì gan wọ́n ń wọlé lọ́ọ́ gbé ni. Níbo gangan la fẹ́ sá sí? Tá gángan lẹ́rù bó lè gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Àwọn kan ló ní political undertone. Mo ní ẹ̀ political ìjọ wọn ti ń ṣe ń kọ́. Tó bá yẹ kó bá ní political undertone, ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí ìjọba sọ́jà ò gbàjọba. Akúti rírí ìjọba kanjúko kò tí ì tá àrírí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti rí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé yóò mọ rẹ́rìn báyìí, yóò sì mọ ṣe kíni, yóò sì mọ yóò mọ jẹ Nàìjíríà, yóò mọ jẹ Nàìjíríà báyìí, yóò mọ jẹ wá bí eku báyìí, yóò mọ fátẹ́gùn sí. Àárín tó rẹ́rìn, àárín ìjọba kanjúko. Gbogbo alámọ̀ bá ṣe maintain lane wa. Nígbà tí ìjọba ológun wà, a ní ìdààmú ìlà yìí ló báyìí. Àmọ́ bá ṣe ń dì pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì wa. Ìwọ ló ní rẹ́rìn, ló ní sọ̀rọ̀ dáadáa nínú ọkọ̀, kó o yá dákẹ́. Tó bá wọnú ọkọ̀, wàá sẹnu ẹ lákìbù ni. Tó bá ní sọ̀rọ̀ báyìí, wọ́n bu ẹnìkan, wọ́n sọ pé ìjọba kìíní kò dá, ṣáà dákẹ́, bí kò bu omi sẹ́nu ni. Á tún padà sí sáà yẹn ni, á bu omi sẹ́nu, àní sọ̀rọ̀ ní tí wọ́n bọ́ lẹ́nu ọkọ̀, tó fi bọ́ lẹ́nu ọkọ̀, tó bá wọ̀ pé ẹnu rẹ kò lè ṣe kó mọ́ sọ̀rọ̀, pẹ́nu rẹ ó mọ tò bòròbòrò ni. Bí òjẹ́ bẹ́ẹ̀, sọ́jà bá gbọ́ ọmú, wọ́n lù ọ́ níwájú ilé ìta bàbá rẹ ni. Ọ̀ọ́dàkẹ́ báyìí ni wàá ra bu omi sẹ́nu báyìí, bóyá ká padà síbẹ̀. Àwọn ń gbò bá bọ́lẹ̀, tú omi nù àbí kó gbé mi. Gbogbo àwọn ọ̀daràn, gbogbo àwọn olè, gbogbo nǹkan kan tí wọ́n kólé ayé gbogbo wọn, irú àwọn gbogbo àwọn ọ̀bàyẹ tó ń kó tí wọ́n ní wọ́n tún escape in prison yẹn, tí prison break ti wà, wọ́n á má àwọn ọ̀bàyẹ jẹ́, wọ́n á kó àwọn agbébọn, wọ́n á ní wọ́n tún jáde ní prison break, wọ́n tún sá lọ. Àwọn sọ́jà ó ti pa wọ́n dànù tipẹ́, wọ́n ó sì fẹ̀yìn wọn tàgbá.
Orílẹ̀-èdè kan wà tó kó gbogbo àwọn, wọ́n ní àwọn ọ̀dọ́ wọn ló kó gbogbo wọn, wọ́n ní wọ́n ń gbébọn, wọ́n ṣe bí agbésùmọ̀mí. Wọ́n ní àwọn kan sọ pé àwọn aráàlú yẹn sọ pé à ní àwọn Áfíríkà wa yìí náà ni, ẹ̀yà Áfíríkà wa yìí náà ni o. Ẹnìkan ní à tí n bá mọ ìwà burúkú táwọn people yẹn wù, bóbìnrin kan aboyún ni wọ́n bóbìnrin yẹn sùn tóyún tóyún báyìí, wọ́n sì gbé, wọ́n sì fún ọ̀pá, wọ́n sì gbé ọlẹ̀ ọmọ ẹ̀ jáde, pé ìwà burúkú ni wọ́n ń wù. Nígbà tí wọ́n dájọ́ wọn kọ́ bí wọ́n ṣe pọ̀ tó báyìí, ẹ rántí nígbà tí wọ́n fi tó ń gbàjọba lẹ́nu ọjọ́ 3 yìí. Mọ́mí Bọ́sẹ̀, God bless you. Wọ́n lọ pa gbogbo wọn dànù ni. Bí wọ́n ṣe pọ̀ tó, more than 200, wọ́n pa wọ́n dànù ni, pé kàlàáfíà lè jọba. Pẹ́ẹ́mí burúkú ti wà ní wọn, wọ́n ti wà burúkú, wọ́n ti kẹ́gbẹ́ burúkú. Àwọn tó jẹ́ citizen nínú wọn, òun nìkan ni wọ́n escape, torí pé wọn kì í wọ́n ti jẹ́ citizen bíi Amẹ́ríkà náà bí wọ́n sí àbúrò country kan, àwọn yẹn nìkan ló escape. Wọ́n ní let's look at it this way. Wọ́n ní Kwara State, it has 16 local governments. The 10 affected ones are where kidnappers did operate are pure Yoruba speaking local governments. Àṣà, Moro, Ìlọrin East, South, gbogbo ibi tó ń lọ. They are not affected, were not affected, really? Ìgbà wo là ní kíjọba ológun ó wá? Tíjọba alágbádá bá ń wọ agbádá káàkiri, torí àwa náà la bẹ̀bẹ̀, àwa là ń sunkún wípé a ò fẹ́ jọba ológun mọ́ ńgbà náà, péjọ ológun eléyìí ti wá pọ̀ jù, pé ìjọba ológun wàhálà wọn ti pọ̀ jù o. Àwa náà là ń pariwo, kò sí ìta àdìkàrà fún inú gbogbo wọn. Àdìkàrà láyé ìgbà yẹn kò sẹ́ni tí ó mọ̀. Àdìkàrà Àbáṣà, àdìkàrà Babangida, àkàrà Babangida la kọ́kọ́ dé adẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Wọ́n tún gbé pósí sójú títì báyìí, gbogbo yẹn pariwo ní wọ́n láwọn ò fẹ́. His Grace, thank you. Wọ́n láwọn ò fẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n láwọn ò fẹ́ sọ́jà. Ẹ bá mi power tap lórí TikTok, power tap, power tap. Wọ́n láwọn ò fẹ́, àwọn ò fẹ́ ìjọba sójà, àfẹ́ àfẹ́. Wọ́n ló ti sú wa o, ó ti sú wa o. Àwọn máa kọrin, how many students soldier go kill o? How many people soldier go kill? Ee, dem go kill us tire. Ee, dem go kill us tire. Ee, dem go kill us tire. How many soldier student, how many people soldier go kill? Àní kan máa lọ. Aláàfin jẹ̀bú ológun mọ́. Àwa gbéjọba alágbádá, àwa wọ agbádá. Ìjọba alágbádá tá a wọ̀ yìí, kódà wọ́n tó ń pa ọmọ ológun. Ẹ wọ̀ ọ̀gá sójà tó ń pa lẹ́nu ọjọ́ 3 tó sọ pé ó escape, àwọn ó káwọn èèyàn ẹ̀ lọ. Àwọn ológun tó jọ lọ, wọ́n ní wọ́n pa gbogbo àwọn ọmọ ogun. Òun sá pamọ́, bí tó sá pamọ́ sí, wọ́n ló bẹ̀rẹ̀ sí pé kán wá gbé, kán wá rescue títí títí tí wọn ò dá lóhùn. Bí tó sá pamọ́ sí ọ̀gá sójà, ibẹ̀ náà ni àwọn agbénipa ti rí, àwọn agbébọn ti rí báyìí, wọ́n fún un níbọn lórí ni, wọ́n sì padànù. Wọ́n tún ṣe fídíò ẹ̀, ẹ̀ mọ̀ pàdé, ẹ̀ mọ̀ ṣe fídíò ẹ̀ mọ̀ send ẹ̀. Bí àwọn sójà gan bá kóra wọn lọ pé àwọn fẹ́ lọ jà, wọ́n fẹ́ lọ kojú wọn níbì kan, ẹnìkan ìmí òun ẹbí wọn ti mọ ẹnìkan ṣalámí fún wọn, wọ́n ti ṣalámí fún wọn, wọ́n á ti lọ lúgọ sínú gbóde àwọn ọmọ ológun, àwọn sójà ọmọ ológun tí wọ́n ń bọ̀. Gbogbo àwọn ṣé à ní èrò ogun kankan, àwọn èròjà ogun kankan ni bí àwọn kan tá a lè fi monitor àwọn tó wà níbi inú igbó, kí ẹrù kọ́tà tiẹ̀ rí bí ká tiẹ̀ ní àwọn device kan tá a máa fi mọ̀ pé àwọn kan wà nínú igbó, ibi báyìí ni wọ́n wà, oyè báyìí ni wọ́n wà, tá a máa monitor wọn, tá a máa rí sketch yẹn táwọn tó yẹ kó dẹ̀ máa draw. Oh my God, báwo àbí gbogbo àwọn fíìmù tá a máa ń wò yẹn nínú fíìmù òyìnbó yẹn, àbí fíìmù, ṣé onú fíìmù náà nìkan ni? Àwọn Yorùbá wa náà máa ń ṣe fíìmù, àwọn Nollywood náà máa ṣe fíìmù, wọ́n fẹ́ lọ rob mi kan tí wọ́n dẹ̀ máa draw, wọ́n sketch it out báyìí. So irọ́ ni gbogbo ẹ̀, kò ṣẹlẹ̀ lójú ayé, kò ṣẹlẹ̀ lójú ayé, kò àmọ́ bó ṣe ń lọ. Ṣé kò yẹ ká má mọ̀ ni?
Èèyàn mélòó ló ń gbé ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tí ẹ fìpò ní ìfọ̀kànbalẹ̀? Ó máa ní tó máa máa rò ní. Béèyàn jáde tó fẹ́ wọlé, yóò mọ wò fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ni. Ó ṣeé ṣe kí wọ́n ti lé ambush kó tó wọlé. Àìmọye ẹlòmíì tẹ́kọ̀ bó ṣe fẹ́ wọnú ilé báyìí ni wọ́n máa jáde sí tí wọ́n á dẹ̀ gbé, wọ́n á adopt. Ẹlòmíì lójú oorun wọn lọ bá ní, ẹlòmíì níbi iṣẹ́ wọn á ti lọ gbé, ẹlòmíì rìnrìn àjò ni wọ́n á ti gbé. Níjọ́ wo gangan la wá fẹ́ bọ́ nínú gbogbo wàhálà yìí àyè lórílẹ̀‐èdè Nàìjíríà? Àdẹ̀fẹ́ àfẹ́ ìrànlọ́wọ́ òkèèrè. Ṣé lóòótọ́ la ò fẹ́ ìrànlọ́wọ́ òkèèrè àbá ń tanra wa? Ṣé lóòótọ́ la ò fẹ́ ìrànlọ́wọ́ òkèèrè àbá ń tanra wa? Ṣé lóòótọ́ la ò dẹ̀ ní ìdí àwọn sọ́jà ìjọba ológun àbá ń tanra wa? Àbí àwọn ara wa ni a máa dìde ogun la dìde ọ̀fẹ́? Ẹ dákun, nítorí ìtọ́lọ́ ṣe nígbà kan wọ́n sọ yí pé ẹ nígbà Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ẹ kíníkan kíníkan, àwọn kíníkan Àgbẹ̀kọ̀yà, ṣáwọn Àgbẹ̀kọ̀yà ò sí mọ́ ni? Ẹ má bínú, mo béèrè ní o. Àwọn ilẹ̀ Yorùbá, àwọn oníṣẹ̀ṣe, wọ́n máa ní kinní kan tí láyé ìgbà kan tá a máa ń wọ́n máa ń pa wọ́n ń pa á làlọ́ fún wa ní o. Wọ́n ní lórí irọ́ ni, bóyá wọ́n ń pa á làlọ́ fún wa ní o, tó sọ fún wa yìí pé wọ́n máa ń wọ́nlẹ̀, pé wọ́n lè wọ́nlẹ̀ tí wọ́n dẹ̀ lọ sùn. Ẹlòmíì ọmọ sọ fún wa pé àwọn baba ńlá baba wa yóò wà nulẹ̀, yóò sì mọ sọ ìlú bíi méje, kò sì ní kúrò nulẹ̀, olè ò sì ní wọ̀ kankan bẹ̀. Bọ́ọ̀ lẹ ti ń ṣe é? Ṣé gbogbo àwọn ìlú yìí náà kò sí ìṣẹ̀ṣe bẹ̀ tí wọ́n lè kóra wọn jọ pé òkè o, a fẹ́ wọ́n ilẹ̀, bí àjòjì gòdògbò bá wọ bí kó gbẹkú síbẹ̀ ni àbí kó dúró síbẹ̀ kábà ẹ̀ ní ni? Ẹ̀yin bàbá wa, ṣé ẹ sùn ni? Ṣèbí wọ́n ní àgbà òní tán lórílẹ̀ ni wọ́n ní ìṣẹ̀ṣe làgbà. Kí lẹ̀yin oníṣẹ̀ṣe wá ń ṣe fún wa? Bẹ́ẹ̀ bá ráwọn Yíbò náà, tẹ́ bá rí shrine wọn náà, bí wọ́n ṣe tó rẹ̀, imú egungun, imú ajá, imú ẹran, kíní kan, àwọn ère ńláńlá tí wọ́n gbé gidigbògbòsè, tí wọ́n mọ tepo sí, tí wọ́n mọ da ṣìnáàpù sí. Àwọn òrìṣà náà ò lè sọ̀rọ̀ kí wọ́n bá wa mọ́nítọ̀ gbogbo àwọn yìí sì yẹn ni. Kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ wà nílẹ̀ Yorùbá kẹ́ ẹ dìde. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lágbẹ́gbẹ́ wọn lé ní àjogúnbá, àwọn kan ní àjẹbí. Ẹ ṣe dìde kẹ́ ẹ pa ọ̀pọ̀. Bíjọba ò bá lè ràn wá lọ́wọ́, sí ẹ̀sìn jẹ́ ká ràn wa lọ́wọ́. Bíjọba ò bá lè ràn wá lọ́wọ́, tí ìjọba sì láwọn ò tún fẹ́ ràn lọ́wọ́ òkèèrè, ṣé àwọn náà wà á lajú kalẹ̀ báyìí? A sì ní ràn wa lọ́wọ́, àwa ní wà nǹkan ṣe sọ́rọ̀ ara wa. Ó jẹ́ má bá wọn jóye kòkàn mí kòkàn mí. Má bá wọn jóye kòkàn mí kòkàn mí. Nítorí tó bá lè ṣẹlẹ̀, tó bá lọ ṣẹlẹ̀, tó bá lọ ṣẹlẹ̀ pẹ́rẹ́, tó bá lọ débẹ̀, àwọn tó ṣẹlẹ̀ sí wọn ṣẹlẹ̀ òun o. Mo máa ń sọ fún yín, àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí, wàláhì wọn ò ṣe Ọlọ́run. Ṣebí wọ́n wà ní ṣọ́ọ̀ṣì ni? Ṣebí wọ́n ń gbàdúrà ni? Ṣáà lọ́lọ́run ò gbàdúrà wọn ni? Àbá lọ́lọ́run ò sí? Àbá sọpọ́lọ̀ kọ́ ni wọ́n ń ké pè? Ẹ dákun, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká gbogbo wa pátápátá. Ó dẹ̀ pé ayé ká dira ló kù báyìí, ayé ká dira. Àwọn ọ̀dọ́ gan wọ́n wà restless lánàá. Kí lẹ fẹ́ kàn ṣe? Àwọn ọ̀dọ́ ìlú yẹn, wọn ò níbọn, wọn ẹ̀ tún lóògùn. So bí wọ́n ṣe máa wọnú ìlú kankan nìyẹn tí wọ́n máa wọbẹ̀, aráàlú ò níbọn, Wọn ò lóògùn. Ó máa yẹ káràlú ní kankan, ó yẹ kẹ́ ẹ nìkan ní méjèèjì o. Ẹ níbọn, ẹ lóògùn. Ẹ ṣe jẹ́ kí àwọn tó jẹ́ agbọ́ wọn lágbà òkè ń tán lórílẹ̀ pé yòó ọmọdé ò bá bá tán yóò bá rọ̀ bá. Ìwọ tó bá mọ̀ pé o lájẹbí, èyí tẹ́ mọ ogun alákọ̀wé tẹ́ mọ fi ṣíbí ṣíbí àti fọ́ọ̀kì tẹ́ mọ fi jẹun, ẹ yá padà kẹ́ ẹ jẹ́ ká lọ kájọ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀, kóníkálukú dira. Ẹ jẹ́ kí ìlú kankan, ìletò kankan, ẹ jẹ́ kó lọ wádìí àṣírí tó lè dáàbò bo ìlú wọn níbi tọ́rọ̀ dé dúró yìí. Ìjọba ò ní nǹkan tí wọ́n ṣe fún yín o. Ìjọba ò ní nǹkan kan tán máa ṣe fún wa o. Àwọn tíjọba gan rán wọn ń pa wọn o. Àwọn tíjọba rán wọn á disarm wọn, wọn á tún gbé àwọn gan, wọn á gbé wọn pamọ́, wọn ó tún máa béèrè owó gan lọ́wọ́ àwọn òbí wọn, ọ̀rọ̀ àwọn fámìlì wọn. Àwọn gan níjọba tá à ń tanra wa ná, ṣèbémi àti ẹ níjọba, àbí ìjọba tó pé mẹ́ta ni àbò pé méjì? Èmi àtẹ̀yin, àwa gan là ń jẹ́jọba. Kó ní kálukú kó dúró dáadáa. Ìwọ tó o bá lè yàn nu fíléèjì tó mọ̀ pé fíléèjì yín inú gbọ́ lọ́wọ́ àtẹ́ni sì wúlò fún ọ, ó yá tètè yá ní bóyá kó tẹkọ̀ létí, tàbí tó bá lè lọ gbé tẹ́rù lè mọ́ bọ̀ ọ́, tó bá lè lọ gbé lọ gbé, àbí kó tẹkọ̀ létí kó kúrò ńbẹ̀. Tọ́nà bá lè bẹ́ẹ̀ sọ, tó bá lè kúrò, tó bá lè bá bọ́, bóyá lu Èkó ló wà àbí lu Ìbàdàn láyé àtàlàáfíà àbí Abẹ́òkúta, ò lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọba wa, kábíyèsí o, ẹ̀yin ọba orí adé, kádé ó pẹ́ lórí ẹ̀yin bàbá wa, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó dé kínní, káṣe ó pẹ́ lẹ́nu o. Ẹ̀yin kábíyèsí orí adé gbogbo, ẹ̀yin baálé baálé ńlẹ́ o, baálé ọkọ̀ ìlú o, ṣèlú ò tí mọ̀ tú gbogbo mọ́ ẹ̀yin baálé tí wọ́n lọ́ àtàkì ìlú bẹ́ẹ̀, ìlú ò mọ̀ tú lóyún lórí báyìí. Ìwọ baálé tí ò tí ì kàn, ìwọ ọba tí ò tí ì kàn, ó mọ́ sàsùpìyè. Ẹ mọ́ sàsùpìyè. Wọ́n láwọn agbébọn, wọ́n láwọn ìjọba ìbílẹ̀ tó jẹ́ ti mùsùlùmí, wọ́n ní wọn ò débẹ̀. Ẹ gbọ́, ṣé àwọn ìjọba ìbílẹ̀ kan wà tí tó jẹ́ pé ní Kwara State yẹn, tó jẹ́ pé àwọn kan ti mùsùlùmí, àwọn kan ti Kìrìsìtẹ́nì, ṣó wà ńbẹ̀ ni àbí general? Kò yé mi o. Mo ka comment mọ́mí Lọ́lá Ọládùn ni, àmọ́ mi, sorry, mọ́mí Lọ́lá Ọdúnlámì, God bless you ma. Ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà. Ẹ tí ì jẹ́wọ́ ara yín o. Màá fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ kí ìjọba ó sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe náà, tá a bá rí àwọn tó lè ràn wá lọ́wọ́, because bákan méjì ni: ìjọba ò fẹ́ kúrò lórí ìtẹ́, ìjọba ò sì fẹ́ ìrànlọ́wọ́ òkèèrè. Àwọn ológun dẹ̀rẹ́, wọ́n yìn wọ́n, wọ́n ń pa wọn náà, wọn láyẹta. Bóyá kíjọba ó dira fáwọn ológun ni o, tàbí kí ìjọba kó gbárùkù ti àwọn tó ní ti àbáláyé lọ́wọ́. Ọba ìlú kankan, baálé baálé ìletò kankan, mo bẹ̀ yín nítorí tọ́lọ́. Mo fẹ́ kí ọba ìlú kọ̀ọ̀kan, a bẹ̀ yín ni o, àtàṣẹ pa fún yín o. Ẹ dákun, ẹ ṣàwárí àwọn tí wọ́n gbé dání, tó ní kọ̀ǹfàmù tó gbé dání. Ẹ ṣèwádìí nínú ìlú kankan tẹ́ wà, ẹ wá bẹ́ẹ̀ ṣe dáàbò bo dúkìá tẹ̀mí, ẹ̀mí àti dúkìá àwọn èèyàn yín. Àwọn tó ṣẹlẹ̀ sí lánàá ibẹ̀ ẹgbẹ́ ń tó sọ Wọ́n láwọn ò ní ìbọn. Ọlọ́pàá gan kàn dúró sójú títì ni, kò sí kankan tán lè ṣe fáwọn. Wọ́n ní wọ́n tún yin tear gas, ó tún fà wọ́n táwọn ní káwọn tiẹ̀ tún lọ mú díẹ̀ balẹ̀ lára wọn. Wọ́n tún yin tear gas, wọ́n gbébọn fáwọn, kò sọ́ta ń bẹ̀. Kábíyèsí o, ẹ̀yin baálé baálẹ̀ o, ẹ̀yin baálẹ̀ baálẹ̀ ọkọ ìlú, tí wọ́n bá tí ìdọ́dọ̀ yín, ẹ ṣe jẹ́ kí gbogbo àmọ́ pọn mí lẹ́dùngbẹ, ẹ ṣe máa gbáradì torí gbàkúgbà Ọlọ́run. Àmì ò gbàdúrà pé ká tún rírú ẹ o, ṣùgbọ́n ẹ gbáradì. A lè pé wọn ò ní wá kán lọ dọ́dọ̀ yín, kẹ́mi àti dúkìá kó wọ́n bá a ṣòfò. Wọ́n play video, wọ́n cut fídíò ya ṣọ́ọ̀ṣì kan bí tó ti sọ̀rọ̀ wípé kẹ́lẹ́mì kó mọ̀ lọ nu ṣọ́ọ̀ṣì, kẹ́lẹ́mì mọ̀ lọ o, kó mọ̀ fọwọ́ mọ̀ tó mọ̀ ọ̀nà ká òun fẹ́ lọ 9 days, òun fẹ́ lọ 21 days, pé kò sẹ́ni tí ó dúró tì ó, pé bọ́wọ́ àwọn agbébọn bá tẹ̀ wọ́n gbé, àwọn bandits bá gbé wọ́n gbé lọ́nu o. Ṣé ká sọ pé káwọn máa lọ sí church mọ́ ni? Reverend Ezekiel Chidamacho, àbí kí lorúkọ máa yẹn? Máa yẹn dẹ̀ ń pariwo ní gbogbo ìgbà. Máa yẹn fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀ ìlọ́pọ̀ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti kú, ẹ̀rù Ọlọ́run sì bà mí. Lọ́dọ̀ tí wọ́n yẹn, ó dàbí pé jẹ́ ìsìn náà ń jà. Àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n pa nípakúpa. Ọmọ ìyá kan náà ni wá. Ìwọ tó o bá mọ̀ pé ojú igbó ṣọ́ọ̀ṣì yín wà, ó yá jókòó ní dandan kọ́ ni ó lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n bá jí ọ gbé, wọ́n bá jí ọ gbé, ẹjọ́ nítorí tọ́lọ́run ò lè jẹ́ kó fi ọ́ lẹ̀. Ọlọ́run mi ò sì rorò. Bó o bá ti mọ̀ pàdúgbò yín, ibi tó ń gbé, wọ́n ń jíyàn gbé ń bẹ̀, kó o gbọ́ mi o, pé àdúgbò ibi tẹ́ ẹ̀ ń gbé, omi àlàáfíà abẹ òtòrò. O ti gbọ́ pé lábà abẹ o, wọ́n wá bẹ́ẹ̀ ní kinní kan, wọ́n wá gbé èèyàn ìtòsí ọ̀dọ̀ yín, wọ́n wá gbé èèyàn. Wò mí, ìwọ̀nba ní kẹ́ ẹ mọ́ ọ lọ bí térò bá pọ̀ sí, kán mọ́ bá jí yín gbé. Ibi tọ́rọ̀ Nàìjíríà dé dúró nìyẹn. Ẹ mọ́ gbàdúrà nínú ilé yín. Lóòótọ́ wọ́n tún wọlé wá gbẹ́ lómi, ṣùgbọ́n Ọlọ́run ó tún mọ́ sọ wá. Ọlọ́run ó mọ̀ ṣọ́ wa. Ọlọ́run mi ò rorò bí tọ́rọ̀ dé dúró yìí. Kò dẹ̀ possible. Mo tún sọ lẹ́ẹ̀kan tí kò possible kí gbogbo wa jẹ́ mùsùlùmí. Kò possible. Kò possible kí gbogbo wa jẹ́ Muslim. Kò dẹ̀ possible kan sọ pé mandatory o, gbogbo wa la máa fi èdè Arabic mọ́ kàwé. Kò possible. Bó bá fi èdè Arabic kàwé, wọ́n gba Saudi lọ, lọ sáwọn orílẹ̀-èdè tó jẹ́ pé Àràbù ni wọ́n, tó jẹ́ pé èdè wọn nìyẹn. Lọ ọbẹ̀ lọ fi mọ́ ká mọ́ fi ṣe mathematics and English lọ́hùn. Ẹ lè impose ẹ̀. Èyí tí Gumi ń sọ tó ń gbẹ́nu ẹ̀ nígbèkúgbè fún wa, èyí tí wọ́n fẹ́ ni pé wọ́n fẹ́ kí wọ́n introduce ẹ, wọ́n fẹ́ kí wọ́n máa fọ èdè kí wọ́n máa fi wọ́n máa fi máa kọ́ wọn níwèé. Wọn ò fẹ́ kinní kan. Bẹ́ẹ̀ yóò bá fẹ́ sí èbó, kó mọ́ sí èbó. Lọ́jọ́ kìíní àná nígbà wọ́n kó wa, nígbà tí wọ́n kó wa lẹ́rú, kí ló dé táwọn Àràbù ò sì wá kó wa lẹ́rú kí gbogbo wa ti máa sọ Arabic? Àwọn tó colonize wa, British ni. General language tá a sì ń sọ Nàìjíríà, èdè wọn, àwọn tó colonize wa là ń sọ. Àwọn francophone countries tó yẹ pé àwọn tó colonize wọn, àwọn èdè àwọn Faransé ló colonize wọn, àwọn náà sì mọ̀ sí èdè Faransé. Kò possible. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà ní ẹ̀sìn Islam, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń ṣe wáàsí, Àwọn wáàsí kan wà tí ò tó mọ́ ń domi àlàáfíà mo ṣe ẹ̀dẹ̀ rí. Àwọn kan wà tẹ́ pé wọ́n ti gbé nǹkan sínú brain wọn, wọ́n ti twist brain wọn. Ọ̀rọ̀ tó bá ń jábọ́ lẹ́nu wọn, ẹ mọ̀ pé wọ́n ti twist brain ẹlòmíì. Bẹ́ẹ̀ la dẹ̀ láwọn kan tó bá ṣe wáàsí fún ẹ, inú ẹ̀ á ti máa dùn. Bàbá Mudir Markaz, mo gbọ́ àwọn wáàsí tí màá yẹn ń ṣe, àwọn wáàsí tó ń pè fún àlàáfíà ohun ìfẹ́ ni. Ìyẹn Sheikh Mudir Markaz. Bàbá Akéwùgbà Gold, àwọn wáàsí tárákùnrin yẹn tí bàbá yẹn máa ń ṣe, àwọn wáàsí àlàáfíà ohun ìfẹ́ tó ń pè fún àlàáfíà ohun ìfẹ́ ni. Flaky Shuki, Flaky Shuki, ó máa tó jọ mẹ́ta, sister mi, God bless you dear. Irú àwọn àlàáfíà, àwọn wáàsí tó máa mú ìfẹ́ wá àlàáfíà, kì í ṣe wáàsí tó wọ́n sọ wípé ẹ kinní kan dandandandan lágbádá gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ẹ tí ò bá jẹ́ mùsùlùmí, ẹ kinní kan kinní kan, kẹ wá ṣe kíni, kẹ wá kó wọn lẹ́rú, kó wá sọ̀rọ̀, kó wá ṣe wáàsí fún wọn, tó bá ṣe, tó bá wá gbọ́, tó change, kó fi wọ́n lẹ̀. Tí wọn ò bá wá gbọ́, kó wá ní kán sanwó, kó sanwó, kó san tax yẹn, tax ṣàbí ṣé tax kan náà gbà lọ́wọ́ tó ń béèrè sí ransom yẹn, kán wá san. Èyí tó bá ti wá san nu wọn. Mo wo fídíò máa yẹn, mo wò báyìí, a dẹ̀ máa rá àwọn kan tó máa ní ìgbàgbọ́ nínú ẹ̀. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders yẹn, àwọn religion leaders míì ti bayé jẹ́ nípa gbogbo wáàsí tí wọ́n ń ṣe. Ó ti gbàgbé pé ọmọ ìyá ẹ̀ gan kò ní dandan kọ́ ọmọ ìyá ẹ̀ kẹjọ ṣẹ̀sìn kan náà. It is not compulsory, kò wà mandatory, kì í ṣe tipátipá. Ọmọ ìyá ẹ̀ lè gbà láti ṣẹ̀ṣẹ̀ ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe sí ibi tó wù ló lọ. Tó bá wá fìfẹ́ pè pé àkéré tó fi wá lọ bẹ́ẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi, tó bá ní rárá, o ní láti fi sílẹ̀ ni. Òun gan lè pè, oníṣẹ̀ṣe gan lè pè pé àbúrò mi bíi máa da máa bọ̀, tó bá ní rárá, ó ní láti fi ẹ́ sílẹ̀ ni. Ṣùgbọ́n wáyé tá a fi sọ pé bóyá ẹ̀sìn kan ni ó ṣe ẹ́, Muslim á máa condemn Christian àti ìṣẹ̀ṣe, Christian á máa condemn Muslim àti ìṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe sábà, àwọn oníṣẹ̀ṣe gan ìsábà condemn wọn, ìsábà wá wàhálà kì. Àwa iná la máa ń tọ́ wọn bí wọ́n bá wà, bí ká lọ mọ́ wàásù bí wọ́n ti ń ṣe nílédì wọn, bí wọ́n ti ń ṣọdún fákàlà mọ́ kọrin Jésù gbàlà, Jésù wòsàn. Àwa iná la máa ń tọ́jà wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo aká fi ìfẹ́ gbé Nàìjíríà. Ò kò ṣe rí, ẹ jẹ́ kí Trump máa bọ̀.